Forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ jáǹtì rẹ̀. Ètò ọlọ́gbọ́n ó ń bẹ jáǹtì rẹ̀. Ètò olóye ó ń bẹ jáǹtì rẹ̀. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá. Ìròyìn àsìkò tí wàá ní ní kí àwọn sá. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń pèsè. Tó kàn ń bọ̀ kí ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́ ti gbọ́ kárí ayé. QH Radio lẹ́wọ́ ti gbọ́ kárí ayé. Kápolówó ọjà káàdì ó gbà.
Ah, ká polówó ọjà. Ṣé ẹ lè polówó ọjà díje bàbá irọ́ mo tiẹ̀ fẹ́ kí èyí tá a tiẹ̀ fẹ́ kí èyí tá a fẹ́ irọ́ ẹ polówó ọjà ni.
Irọ́ irọ́, ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ibẹ̀ yìí máa ń fẹ́ nìyẹn. Ẹ̀ òun ìkápolówó ọjà èmi á wá parí ẹ̀ fún yín, Aláàjì. Ẹ̀ òun la gún mú òwò, òun la gún mú òwò.
Ẹ ń pòwe fún yín. Ẹ mọ̀ pé etí ẹ fẹ́ lò ní ọ̀sán yìí, wọ́n fẹ́ dàbí ìgbà téèyàn gbé yẹn ní gógó ni bí ọ̀rọ̀ kìnìún ayé bọ̀bọ̀,
Torí mo mọ ibi tẹ́ mọ́rọ̀ lọ. Mm.
torí tí ó bá jẹ́ pé gógó lẹ fẹ́ gbé mi, tá a bá ní ká polówó ọjà, ẹ sì polówó.
Ọ̀dà báwo ló ṣe jẹ́?
Ẹ ṣàrántí pé bẹ́ẹ̀ bá kiri ọjà, ṣéyìn ò ní polówó tó bá jáde?
Bẹ́ẹ̀ ẹ̀ òótọ́ ni, àmọ́ ẹ irọ́, mo fẹ́ kẹ́ fún mi ní ẹ̀sàmpù bẹ́ẹ̀ ṣe Aláàjì ló ẹ dúró, ẹ dúró, mo rẹ ẹ má ti jẹ́ ká kú òun bẹ́ẹ̀ ẹ àti orí ìpolówó yẹn náà la ṣe wà.
Irọ́ kò ń ṣe tọ̀dọ̀ tèmi. Ètò ẹ̀ṣẹ̀ ni pé ọ̀rọ̀ kan bẹ tí mo rán ọ̀ ń bọ̀ náà.
Ẹ Aláàjì, àmọ́ pé ẹ tọ̀ ọ̀lẹ̀ lọ́jọ́ kìíní àná, ẹ sọ fún wa bẹ́ẹ̀ máa ń polówó ọ̀lẹ̀ o.
Ìgbà Ọlọ́run ò mú yín, mo ti polówó polówó fún yín nígbà tá a wà jọ òdù, mo ti polówó láìmọye gbà.
Ẹ kò má sọ fún wa ní ayé ṣé Aláàjì polówó?
Ayé máa mo ti polówó rí.
Ẹ polówó, ẹ kò máa ń sọ nípa ẹ̀tọ́ ọ̀lẹ̀.
Àìsí ajẹ́ pé kákó bẹ́ẹ̀ ni ọlọ́ọ̀lì ò kí ń polówó
Ẹ̀hẹ̀, ọlọ́run á kò máa kọjá lọ.
bí ti gidi ni.
Ẹ tó
Ọ̀tán yẹn tó ṣẹlẹ̀ gangan lẹ ti sọ yẹn, ó ti yé yín.
ibi tí ìka márùn-ún, ibi tí ìka márùn-ún tó ti máa gbé tó ti máa gbé ọ̀lẹ̀ márùn-ún táwa dágolo márùn-ún padà.
Tá a bá fẹ́ ta ìka márùn-ún ni bí ìgbà ọ̀yẹ̀yẹ̀ wò nǹkan sì ṣe ẹ̀yìn ẹ̀yìn ẹ wo tí odi bá fẹ́ polówó fẹ́ kiri ọjà, ṣé yóò polówó ni?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Ebi yóò máa lọ sí i ni. A wá lọ jókòó síbì kan tó jẹ́ pé àwọn èèyàn máa ń gbà kọjá.
bẹ́ẹ̀ni.
Oríta yẹn lóríta bí tá a ti máa jẹ́ olè ara wa kó. Oríta bí tẹ̀ ń sọ yẹn, ẹ̀bọ́n tó wá fọ́ ni ilé ọlọ́ọ̀lẹ̀ náà látó ti máa ń jókòó ta ọ̀lẹ̀. Ṣé wàá rí àwọn ọlọ́ọ̀lẹ̀ ti bí yẹn, àwọn jẹ́ ẹ̀mọ́ bí àwọn pàṣọ bó ṣe jẹ́nu àwọn olórin.
Bẹ́ẹ̀ni,
Ṣẹ̀pá àwọn olórin kan ò ní star, àwọn ọmọ àwọn kan àwọn pàṣọ ó dàbí pé kí olórin kan wá lọ pàtẹ síwájú ilé ẹ̀ pàṣọ.
bẹ́ẹ̀ni. Pàṣọ.
Ìgbà tán pàṣọ play tán, táwọn ti tà tán, wọ́n ti kógbá, wọ́n ti palẹ̀ irinṣẹ́ mọ́ làwọn olórin pẹ́pẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Wọ́n ti palẹ̀ mọ́, làwọn náà wá bẹ̀rẹ̀ tiwọn.
Dandan dẹ̀ ni pé àwọn kan fẹ́ jẹ mọ́ẹ́mọ́ tàwọn yẹn, ṣùgbọ́n tí ẹ bá ti dé yóò ti tán.
Yóò
Wọ́n wá fẹ́ wọ́n kọ̀, wọ́n padà jí ijó wa.
wá.
Nígbà bá wá dé, wọ́n bá ti kí àwọn ẹ̀ka ẹjọ́ sí mọ́mẹ́kù wọn ló ti tán.
Aláàjì. Bẹ́ẹ̀ni,
Wọ́n bá ti afẹ́ máa lọ ibi ṣe rí business strategy ti wà tipẹ́ o.
ó ti wà ó, Aláàjì.
Mọ́ẹ́mọ́ẹ́ eléwé làwọn yẹn ń ta, àwa ń ta alágolo.
Alágolo.
Ọ̀pọ̀lọpọ̀ eré láti mọ́mí eléwé, àmọ́ reason wọ́n lé eléwé máa ń dùn ju alágolo lọ. Ibi ẹ bá ti wá dé tán ní mọ́mí eléwé ti tán, ṣùgbọ́n ọmọ kan náà ní ẹ jókòó sí ẹgbẹ́ kan bẹ̀rẹ̀ tá a mọ̀ àkúmẹ́ tó gbégbá lé ẹ lórí.
Bẹ́ẹ̀ni.
Ó yá ẹgbẹ́ yín dà á ó di gidigidi. Ìgbà náà lẹ́yìn tí wọ́n jí ọ̀lẹ́ rẹ̀ kó ni yóò tó mọ̀ pé nǹkan ti ṣe o.
Nǹkan ti ṣe wú.
Kò ní tí ì mọ̀ nọ́tàn tí ìgbà tí ẹ bá fẹ́ ra mọ́ẹ́mọ́ẹ́ lórí ẹ̀.
Tọ́wọ́ fẹ́ ra mọ́ínmọ́ín lórí ẹ̀.
Ṣé o ní mọ́ẹ́mọ́ẹ́? Ó ní bẹ́ẹ̀ ni.
Ó yá.
Mélòó ló kù? Ah, á ló ṣe kù bíi 13. Ṣe pàgọ́lù kọ̀ọ̀kan 1 2 3 4 13 yẹn, ẹyọ kọ̀ọ̀kan àti ìrántí iye tó jẹ́ mọ́lọ́dún yẹn, ṣùgbọ́n ó kù 13.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó yá, kó o gbó 13 yẹn bá ń kó sínú pólíbàgì yìí.
Ah, ah, nǹkan ṣe mí.
Ẹ sì nílé bí mi.
Níbo?
Torí ẹ̀ bá mi ń bẹ̀.
Wọn àwọn ń bìyàn rú ẹ̀.
Ṣùgbọ́n tí ọkàn máa ró lọ́kàn yín ni pé ṣé ò ṣe pé return match ní kínní, tọ́rẹ́ yìí náà jí kankan last week. Ọkàn yín ò máa sọ fún yín, ẹ ní lè jẹ́wọ́.
Ẹ nílé jẹ́wọ́.
Ẹ sì tún ní lè bí èmi náà léèrè. Ẹ máa béèrè àdúrà pé kẹ́lómi tó wá sùn lọ lónà tó máa gbà owó ẹni tí nǹkan ṣe.
Torí
tẹ́lẹ̀ máa ṣe sọ̀rọ̀ yẹ ṣé ẹni tí ẹ gbé lóun lẹ Ọlọ́run kúkú ṣe bí kankan náà láti ń gbé.
Agolo kan náà.
Agolo kan náà ní gbogbo.
Kò sí pé wọ́n sáfìsì agolo tábà ní pé.
Nígbà náà bá ti rí pé kọ́kọ́ tí ẹ̀ sùn lọ yẹ.
Kó tó mọ̀.
Ẹlòmíràn wà tí pé bẹ́ẹ̀ ti gba owó ẹ̀ mú rẹ̀. Ah, ẹnì kékeré ṣe pa, ẹnì kékeré ṣe lọ tọ́lẹ̀ tó ṣe lọ dáràn ọba ya fẹ́ ṣeré lọ gbé nǹkan dání.
Gbé nǹkan ẹ̀ lọ́wọ́ ni.
Ṣùgbọ́n gbà mí wà tí pé tí nǹkan bá ti ṣe, àwa máa rò pé wọ́n Ọlọ́run jẹ́ kẹ́lómi tó sùn ẹ̀ ń bá wa gbọ́n.
Àgbè aṣọ sórí ọ̀lẹ̀. Ah, Aláàjì.
Ìtẹ́niyẹn mì ni pé ẹni tí yóò jí ọ̀lẹ̀ lórí mi lálẹ́ yìí yóò jí mi, yóò gbé mi, yóò gbé mi mọ́ igbá.
Ó di ó wá di àti tòjébo ló sà lọ, ó kú bàbá ẹni tí ó bọ̀.
Ẹ tó wá fẹ́ sùn yẹn.
Ẹ tó fẹ́ sùn.
Ṣé ẹ mọ bí ìgbà tí ẹ bá wà nínú kíláàsì ń jọ̀hún torún kún ẹ̀tẹ́ gbórí lọ́kà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ìgbà mọ́ínmọ́ín ló ń tọ̀ máa wá gbórí lọ́kà. Kò kú bẹ́ẹ̀ sì jí.
Òkòkò bẹ́ẹ̀ ni ẹ ṣáà lè jí gbé.
Ilé ìgbà àìdíà mi tó tún wá wà ní pé ẹ máa jí pé ọrùn ọmọ ro ọ ó ṣe sùn straight báyìí. Ṣé ẹ sì mọ̀ pé ikú tọpẹ lẹ́dí ò tún gbọ́dọ̀ pé léwúrẹ́?
Kò gbọ́dọ̀ pé léwúrẹ́. Ó máa sọ fún mi pé bí bóyá rọ̀ mí lọ́rùn nílé, mo gbádùn aláàárẹ̀ mò ńlá. Ó tọ́ máa sọ fún mi pé aláàárẹ̀ ni mò ńlá.
Ètè wàá ṣe ni pé àfikẹ́ ẹ fọkàn sí pé tó ìpàdé dọjọ́ mi.
Àwọn tó dọjọ́ mi.
Ṣẹ́rẹ́ tí wọ́n ti jí tiẹ̀ yẹn, ẹ tó jí tẹ
Kò ní lùs gáàsì o.
Kò tiẹ̀ ní sọ̀rọ̀ ìtinú, ṣùgbọ́n ìrètí mọ́ padà já sófo ọjọ́ mi.
Aláàjì, ṣe ẹ máa ń jí mẹ́mẹ́ yẹn ni àbọ̀ máa ń jí mẹ́mẹ́ tí?
Ṣẹ̀fẹ̀ pè mí lólè ni.
Àyè rọ̀ o, àyè irọ́ sẹ́mọ̀ à ń fomi Rọ̀.
Jomi tó rọ̀.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bíi wípé ìrírí àwọn kan náà la fi ń kọ́gbọ́n.
Ajá àbí òrìrì Àdìsá.
Òun lẹ́yìn àwa fẹ́ ìrírí tẹ̀ ti rí nídìí ọ̀lẹ̀ yìí.
Ọjọ́ kan.
Ẹ jẹ́ ká mọ̀.
Tá a ti rí.
The presenter and the interviewer.
Ìrírí tá a ti rí.
Nídìí ọ̀lẹ̀ títà.
Ẹ mú déètì.
Wọ́n máa ń jí mọ́mọ́ ìtì ní àbẹ́ ilẹ̀ ń jí mọ́mọ́ ìtì wọn.
Bó bá ṣe wà ní o, ẹ pé nítorí bá ṣẹlẹ̀ náà lè yóò pé kínní o. Àní bí ọ̀rọ̀ dédé bẹ́ẹ̀ bíi mẹ́rin la máa ń jẹ́. Àti wọn kò bẹ́ẹ̀ ti yẹ mọ̀ wòran.
Tó owó gbọ́dọ̀ pé, owó gbọ́dọ̀ pé.
Torí ẹ lọ jíṣẹ́ ńlẹ̀ ẹni tó sì ní mọ́ẹ́mọ́ rè bí ìgbà tí Fádèyí tó gbébọn lọ́ba yìí.
Èrò ó dàbí ìgbà ó máa ẹ jẹ́ kí n kí yín lẹ́sẹ̀ láàrin yẹn ni pé ó dàbí kẹ́ ẹ ti mọ̀ wípé ilé tẹ̀ ń lọ yẹn, Fádèyí olóró dúró.
Ṣé yìí kiri wọn Bẹ́ẹ̀ tibọ́n tibọ́n.
Abìjàwara.
Ẹnìkan kò tiẹ̀ dúró tì Fádèyí nìkan ni yóò yìnbọn mẹ́ńbà ń bọ̀ ni, kò tiẹ̀ ní ìkéyẹ̀ dúró tòun rárá.
Kò ní ìdàbẹ̀ ní agbọ́n, kò ní ìdí agbọ́n kan.
Irọ́, nígbà bá wa délé ẹ wá wò kan o, ilẹ̀ á ti sú, ẹ wà mọ́ tó wọlé nǹkan. Ẹgbẹ́ mọ́sálásí kan sì ń bẹ̀rẹ̀ gbẹ́ ilé wa báyìí. Ilé ìtọ̀ ni ọ̀fẹ̀gbẹ́ ti ilé wọ́n kọ́ ilé ìtọ̀ kan sí ẹ̀gbẹ́ fẹ́ǹsì ọ̀dọ̀ wa. Ẹ bá ti wọlé sínú kọ́ńpáàdì ìjọ yẹn, nígbà tí èèyàn wọlé sọ̀rọ̀ àpáàdì ni.
Jésù.
Ẹ̀ ń tọ́ bá tàtàn tó wo rẹ̀ pé òun nìkan ló wà lùjọ náà.
Pé àwọn Òun tó tún máa ń ṣíwájú.
Yẹ tó bá ti wọlé dé, mélòó ni mọ́mọ́ rẹ kù? Ó ti tán. Ẹ̀ ń tó ní mọ́mọ́ àtúnjú ká ó yá síwó.
Òun ni.
Ó ní kíní kan, mo ta ẹ̀kọ́ 13, ẹ̀kọ́ nìkan ló kù méjì torí 15 ni mo gbé, ó kù méjì.
Ìyẹn Ó tán.
Máa ń tiẹ̀. Ọ̀tán.
Ok. Owó dẹ̀ pé.
Ṣé bó ṣe pé yẹn lọ wo bí orí kọ́ńbọ̀dù ní kíṣìnì, ó rí àmọ̀là rẹ̀ ń bẹ̀. Níbi tí wàá ti ń jàmọ̀lá náà ní tí mo wẹ̀ yòókù náà kan.
Tọ́rọ́ kan ti balẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀wẹ̀ tó ta mọ́ẹ́mọ́ tán yẹn, òun gẹ́gẹ́ ló lè tọ́ kọ́kọ́ jí mọ́ẹ́mọ́ yẹn o, ṣùgbọ́n òun ti jẹ lọ́jọ́ yẹn.
Òun ti jẹ lọ for that day.
Lọ́jọ́ yẹn ẹnì kejì tó bá tiẹ̀ ti kàn yín.
Tó bá ti di gálọ́pì.
Tó bá ti kàn yín báyìí, ayé gbẹ̀gbẹ̀ ṣé tó bá ti kàn yín, tẹ́ bá ti pẹ́ tó wà nọ́mbà 2, Ó tún ti lọ tò sí nọ́mbà 4 padà.
Ikọ́ ti ṣẹlẹ̀.
Kékọ́rọ́ mọ́ tètè kàn mí.
Ikọ́ ti ṣẹlẹ̀ nìyẹn.
So nọ́mbà 3 tó wà ní tẹ́lẹ̀ ṣẹ́gbẹ́ 2 ló ti bọ́ sí 4.
Tẹ́lẹ̀ tó ti máa bọ́ sí lọ́wọ́.
Nọ́mbà 3 àsùnwọ̀wájú níbi tí wọ́n ti ń sọ, "Ah, ṣé ọba rí mẹ́mẹ́ lẹ́ẹ̀kan ẹ̀ tó wà ní mẹ́mẹ́ máa wò pé mo rò pé fẹ́ ṣòfò lálẹ́.
Láì ṣe pé mọ́mọ́, láì ṣe pé mọ́mọ́ ìfẹsẹ̀ rìn o.
Ọgbọ̀ ọba rí mẹ́mẹ́ rí ibò àní òsì wo bẹ́ẹ̀ ni mẹ́mẹ́ kù. Ìtàwọn dẹ̀ fẹ́ gbọ́ ni pé ó ti níye tó gbé lọ, mélòó ló ṣẹ́kù, mélòó ló tà.
Bẹ́ẹ̀ni,
Ọba tí a di okù ibi tó kù lẹ́kọ̀ọ́ ti bẹ̀rẹ̀, okù 7.
bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀kọ́ àtàrọ̀ okù ẹ̀sùn mi pé 13 lẹ́tà ni tó o bá lè sọ yìí tó ta, wọ́n á mú bẹ́ẹ̀ sọ yìí, wọ́n á máa bẹ́ẹ̀ sọ yìí tó ta.
So definitely wọ́n á tún bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, because iye tó kù ló máa determine iye tẹ́.
Wọ́n fi pé 13 ló tó tàbí owó dà. Àwọn kan ra mẹ́mẹ́ wá ní wá gbowó lọ́la.
Ẹ tún ta, ẹ ta mọ́ínmọ́ín, ẹ tún gba, ẹ tún ta mọ́ínmọ́ín carry forward.
Ṣé mo ní ẹ ṣé mo ní ọ̀tá láwìn?
Àwìn.
Òun ni question tó máa tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ gbowó lọ́la.
Mélòó ni wọ́n?
Ìwọ kọ́kọ́ dúró sẹ́gbẹ́ kan bí.
Àti ẹjọ́ tiẹ̀ tún yàtọ̀.
Ẹni ẹ̀ tó wà náà nọ́mbà ẹ̀ pé nọ́mbà 4 tẹ́lẹ̀, ó ti di wà náà padà, ó ti padà di nọ́mbà 2 tẹ́lẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹni tó bọ́ sẹ́yìn pátápátá ìgbà míì báyìí ẹlòmíì yọkọ̀ sáré sílẹ̀kùn ta yọkọ̀ sáré jáde.
Aláàjì, wàláhì, wá jẹ́ bí èmi ni o. Wá jẹ́ bí èmi ni o. Màmá délé bí aago 3 òru ni o.
Kódà kò jẹ́ kẹ́ ẹ dé láàárọ̀ ọjọ́ kejì, ẹ tó ní nǹkan iwájú tánà lẹ́ẹ̀ma
Kàn wọ́n. Wọ́n kọ́ sí ẹsẹ̀.
ṣe wọ́n kúrọ́ọ̀sì ṣe rí ètò
Pẹ̀lú fẹ́rẹ́.
Ọlọ́wọ́ ọlọ́wọ́.
ṣe rí tó tiẹ̀ wá pè yín jù, ẹni tó bá fẹ́ ràn ara ẹ̀ lọ́wọ́, ṣùgbọ́n ó ṣòro tẹ̀lé. Àmọ́ nǹkan tó lè pè yín jù ni pé ẹ kúkú bọ́ wájú kẹ́ ẹ mọ̀ pé ẹ ti dáràn.
Ẹ ti dáràn.
Torí èyí tó ń bọ̀ sí àwọn kan ti ní jẹ́ pé
Bó àbí ẹ tó wà nọ́mbà 2 tó padà bọ̀ sẹ́yìn, mọ̀mọ́ kan ti kó gáídì sílẹ̀ kí à tí sì fẹ́ ta lálẹ́ yìí.
Ikọ́ bá ṣẹlẹ̀ lálẹ́.
Ó wá lè jẹ́ pé ó máa tójọ́ kẹfà kẹ́ tó lè rí ìtọ́ máa ti yẹn gbá padà pẹ́ fẹ́ tó kó mọ́ ẹ̀ tì yín.
Tó mọ́ mọ́ etí.
Ebi ẹ bá rí gbọ́dọ̀ ti sùn ẹ smile aṣọ ẹ wà ní ṣe báyìí,
Mẹ́wàá ni, mẹ́wàá tọ̀ntọ̀n.
ẹ bá ṣe wá ṣe báyìí, ẹ tó fi kára wọn.
Ẹ wá kó aago.
Ẹ bá ti àwa kó tán, ẹ mọ tí mo ṣẹlẹ̀ rú ọjọ́ yẹn, ẹ wà ní jókòó tí ẹ̀yin nìkan ẹ ti àwa kiri lọ bùnmi,
Mi wà ẹ̀yin tí mo ṣẹ́ tẹ̀ ẹ ṣe.
ẹ wà pàdé ńlé. Ẹni yá ti wá délé ti pé a ti síwò títí ẹ tán, yóò ti jàmàlà tán, yóò ti sùn.
Ọlọ́wọ́ ọba.
Yóò ti fẹ́ lẹ̀. Òun á wà gbádùn pé òkú kàn mí dáràn.
Ó fẹ́ wo fíìmù,
Ìwọ ló dáràn.
ó fẹ́ wo fíìmù tó ṣẹlẹ̀.
Ìyẹn ló ń pè ní tẹ́níbàjẹ́ ó kàn mí.
Yéè ní ọkàn máa gbọ́. Ọjọ́ kan lẹ́nìkan ẹ̀gbọ́n wa kan bẹ inú ó láwọn drum ẹ̀ ikú kí tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣẹ̀gbọ́n ti modernize ló fi dike.
Bẹ́ẹ̀ni.
Àgbà ni ṣé ẹrántí pé àgbà ni ẹ máa pọnmi sí ń jọ
Àgbà, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ni ẹ bá lọ sápamọ́ sínú àgbà. Bí ẹ ṣe dé báyìí wọ́n ti mọ̀ pé wàhálà ti dé, inú àgbà ni ẹ wá gò sí báyìí. Ṣe nígbà tẹ́ ń tó ní mẹ́mẹ́ wá ń káàkiri bó ṣe wá yọjú
Ẹlẹ́sìn.
kò wúlẹ̀ pariwo.
Ó tún pò mọ́ bẹ́ẹ̀.
Bí ẹ ṣe rí pé ok ibi lọ́wọ́ àti ìyìn mọ̀ pé èèyàn lè fònú àgbà láì fọ́ mú nǹkan kan
Lẹ́fọ̀ọ́ mú kọ́kọ́.
gbígbé ejò fó jáde níbi ìgbọ́n lọ ẹwà àwọn kíní ìdúró tá a fi mọ̀ pọ̀ mi ẹ mọ kíní orí ẹ̀ ni ẹ gbélé lórí láti inú à ẹ wọ jẹ́ kí àwọn ará lé kọ́mọ̀ jẹ́ pé mẹ́mẹ́ la wá tà lórí.
Tàbí pọ̀ mi.
Àwọn alẹ́ kan ń gbádùn ẹ̀.
Ọlọ́run ṣàánú.
Ọlọ́run ṣàánú wa o, ẹ jẹ́ kí mọ̀ pa ti dé.
Ẹ jẹ́ ká máa fàsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti wà lórí ìlà pátápátá, gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa.
Mọ̀ìmọ̀ì
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣọ́ wa lọ nínú oṣù tó kọjá, ó tún ṣọ́ wa wọnú oṣù tuntun.
Ó jẹ́ ká jí ọ̀lẹ̀ padà lọ.
ó jẹ́ ká jí mọ́ìmọ́ì Olúwa.
Ó jẹ́ ká jí ọ̀lẹ̀ padà wá.
Ó jẹ́ ká jí mọ́ ẹ.
gbogbo agboolé la títa mímí.
A dúpẹ́ pé àtọ̀ lẹ́nu fẹ́ má tán. A tún ti wá fi ọ̀lẹ́. A ti fi àmọ́ ìjọba àṣìṣe o, àbí kò yà kùn wá lóorun ló kù.
Àmọ́ tí ó jẹ́ ọ̀lẹ̀ wa kó lọ́tẹ̀ yìí, ẹ fẹ́ jí ọ̀lẹ̀ kó kọ́yà gbé gbogbo wa mọ́ rédíò.
Ọ̀lẹ́ December, ọ̀lẹ́ December. Olódùmarè, a dúpẹ́ torí wípé ẹ̀rín la máa máa rín, ayọ̀ la máa máa yọ̀, kò ìbànújẹ́ ò sí nínú ọ̀rọ̀ wa nínú lágbára Elédùmarè. Oṣù yìí Oṣù ìfọ̀kànbalẹ̀, oṣù ìdùnnú ló máa jẹ́.
Àmín.
Ẹ̀yìn gbogbo bíkíbi tá a bá dé nínú oṣù yìí, ire, àánú a máa tọ̀ wá lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé wa gbogbo ni.
Àmín o.
A tún ti dé sórí ètò. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ilé ti kún ìlọ́yà ọ̀nà Mò ń wapá ọ̀tún mi bí mo rí fìlà yẹn ó dúró àti ṣíkí.
Bẹ́ẹ̀ni.
Mo ń wọwọ́ ẹ̀yìn mi bí.
Fìlà yẹn fẹ́ jọ ọ fẹ́ jọ òṣùkà.
Ló mọ́ fọ́rọ̀ sálábí lẹ́nu. Èwo ni fìlà ẹ ó
Ó dúró, ó dúró.
Ẹ pé fìlà yẹn ọjọ́ àwọn òṣùkà tá a mọ̀ fi kiri mọ́ínmọ́ín. Ẹ pé tí wọ́n fẹ́ sáfẹ́ kiri ọjà.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Ibẹ̀ ilẹ̀ kọ́ rí fìlà.
Èmi mo ṣáà rí fìlà ó dúró re, fìlà dúró re.
Jẹ́jẹ́ mi mo jókòó. Jẹ́jẹ́ mi mo jókòó.
Ayé bọ̀bọ̀ ló wà mí. Mo wá wọwọ́ ẹ̀yìn mi.
Gèlè ní.
Kẹlẹ́nu gẹ́lẹ́ yẹn, kẹlẹ́nu sẹ́nu ẹ̀ ni.
Kẹ́lẹ́nu ṣẹ́nu ni o.
Kẹlẹ́nu keep short.
Ìyẹn ni pé ká mọ tá a sọ ni.
Òun mo rí láti ẹ̀ ọwọ́ ẹ̀yìn láti fi pàkọ́ mi.
Ká mọ tá a sọ ní báyìí.
Bẹ́ẹ̀ ni, ká mọ̀ ń tà sọ. Àwa tó mo tún wá gbẹ́jọ́ mi dé báyìí.
Ah.
Aláàjì, mo gbẹ́jọ́ mi dé, mo fẹ́ gbẹ́nu sí i.
Ẹgbẹ́ nu sí máìkì.
A máa kí wọn o, wọ́n kùnà wo aago o.
Ẹ ṣe, ẹ káàbọ̀.
Ṣé wọ́n rà fẹ́ yàbí rà fúnra wọn?
Wọ́n rà fúnra wọn, mo rí aago tuntun lọ́wọ́ wọn.
Ọ̀, ìyẹn ṣàwádìí táwọn máa kí wọn.
Lérò mu láti kí wọn, wọ́n kùnà wo. Wọ́n kùnà wo.
Ok. Tọkàn yẹn bá kí wọn gbà yẹn. Tọkàn yẹn bá ti kí wọn.
Ọkàn mi kí wọn. Ọkàn mi kí ọ̀gá mi.
For now.
Ọ̀gá mi sẹ́mọ̀ láti rí
Ẹ wo, ẹ jẹ́ akúkú ṣé ká sílẹ̀ forever. Ìwà fẹ́ gbọ́ bóyá kò sóhun táìmù kẹlẹ́ àlẹ́ tó ti kú ní gbàgbà.
ìgbà sẹ́mọ̀.
Ìgbà pẹ́jú làámọ̀ rẹ o.
Kájọ fòkè lè bù ú bẹ́ẹ̀.
Ẹ bó wa ẹ wo a fẹ́ mọ ọ̀rẹ́ òtítọ́ ni.
Kájọ jọ burú. Ẹ abẹ́mọ̀ ọ̀rẹ́ òtítọ́ ẹ, ìgbà tí ọ̀rẹ́ òtítọ́ yẹn bá máa lídìí wá sí, torí kò sí ìgbà tí ọ̀rẹ́ òtítọ́ yẹn ò tún ní dàrú.
tó bá tẹ̀ wá lọ́rùn,
Ìgbà àdẹ̀mọ̀ sáínà ní bí ó lè tẹ̀ wá lọ́rùn náà, a máa fọhùn.
a máa fọ́ òun.
Ẹ máa fọkọ yín ránṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà lórí ìlà.
Bẹ́ẹ̀ ni o, àti dé, àti dé, àti dé, àti dé.
Ká lè mọ̀ ẹ̀yin tẹ́ ẹ ti wà ńbẹ̀, ká lè láǹfààní àti wá kí yín o.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ bá ti dé, ẹ jẹ́ á mọ̀ o. Tó
Gbogbo ibikíbi tẹ́ bá ti wà, ẹ máa forúkọ ránṣẹ́.
tó, ẹ kí àwọn aráalé. DJ Babjé ló kọ mi.
Ẹ akínyín lẹ́ẹ̀kan sí i, àṣeyín pẹ̀lẹ́. Gbogbo ibikíbi tẹ́ bá wà, ẹ fìdílé nǹkan, ẹ wá nǹkan, ẹ má gbé ìdílé kíní hot plate.
Irọ́, ká má ṣe bẹ́ẹ̀.
Ní bẹ́ẹ̀ ni, kọ́ wá nǹkan fìdílé, ẹ gbé popcorn, bó jẹ́ pé gúgúrú kíní lẹ fẹ́ gbé dání, kíní wọ́n máa kíní èsúrú nù kíní náà, ìyẹn náà tún ṣe ó ṣe jẹ. Tẹ̀ra mú nǹkan tútù, tẹ̀ra ń gbọ́, ẹ máa jẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́, kẹ́ máa gbádùn ètò lọ. Torí ètò tèní ó tún níbi tá ó tún ní tá a gbọ́ tó jẹ́ wípé a tún fẹ́ yànnàná ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ gẹ́gẹ́ bí ìṣe wa.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa.
Ẹ kú lélẹ̀ kan sí, àti dé o.
Tó, ẹ̀yin yẹn wa, ẹ̀yin ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọlọ́jọ́ bíi December, ibi tọ́rọ̀ dé dúró yìí, á láti padà rán yín létí pé ṣé ẹ gbàgbé bí àǹtí Àdùfẹ́ bí wọ́n ṣe máa ń kí oríkì gbogbo àwọn tó bá jẹ́ ọlọ́jọ́ ìbí. Ẹ̀yin tó bá pé December òun ni tọ̀dọ̀ tí yín bọ́ sí, ẹ tètè yọjú síta. Àǹtí Òrèké ọlá tí ẹni bẹ́ẹ̀ dé wọn on the 4th.
Èrèlú.
Àǹtí kí ni mo pè náà?
Èrèlú ẹni àǹtí òrèké.
Ẹ yo Erelu QH Radio. So wọ́n dàbí pé live ni ó lè máa kí wọ́n lọ́la yẹn. Ẹ ṣé wá rí mọ́mì wa Yèyé Oge,
Èyí oge.
wọ́n sọ kinní kan lánàá, wọ́n ní bóde ṣe máa jẹ́ làwọn ṣe sọ yẹn.
Ok.
Wọ́n làwọn ò fẹ́ kí á yí padà. Ẹ bá wọn di 27, ẹ kọ́kọ́ wọjọ́ tó bọ́ sínú.
Ẹ ṣáà wò. On the 27 tó ṣù tá a wà nú ẹ̀yà àbí?
Torí ẹ̀rọ ẹ̀ ní kó yá bọ́ sí kan nú ọjọ́ tí gbogbo wa mọ̀. Bí ó bá ti bọ́ bẹ́ẹ̀, wọ́n lé everybody gbọ́dọ̀ péjú síbí.
Ṣé
Kódà kò bọ́ Sunday kẹ́ ẹ yá tètè mọ́.
á jẹun mi bẹ́ẹ̀?
Ó ti ẹ̀jú mẹ́mẹ́ lọ. Ẹ gbọ́n tí mo fẹ́ sọ. Ẹ dákun, ẹ wò ó, ẹjọ́ tó yọ bọ́ sí wọn náà fẹ́ rí àwa mẹ́rẹ̀ẹ̀rin kò àti ìparí síbẹ̀, ẹ máa gbọ́.
Ọjọ́ Friday ni mò ń rí ń bí.
Ah, Ọlọ́run ṣeun tí ò ti èjìjọ, torí bọ́ jẹ́jọ́ Sunday gbogbo wa gbọ́dọ̀ wà. Ṣé Friday lọ́sàjẹ́ lẹ́rí ń bẹ̀
Friday ló bọ́ sí.
Á lọ kíjì wọn.
Bẹ́ẹ̀ ni sà.
ní 27?
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Ẹ kò sí wàhálà.
Ah, wàhálà ò tiẹ̀ lé sí, wàhálà ò tiẹ̀ lé sí.
Kò sí wàhálà.
Ìtẹ́mi tiẹ̀ ti rò ní pé ok, bọ́bọ́ Sátidé ẹ̀yìn lọ́wọ́ àbí Sátidé, ok, bọ́bọ́ sí Sunday nìkan, Sunday nìkan ló jẹ́ pé tó bá lọ bọ́ Sunday gbogbo wa la gbọ́dọ̀ wà.
Friday. Ẹ mi máa gbéṣẹ́.
Ẹ̀ mọ́tọ́ là ń fẹ́. Wọ́n ní àti máa ń sọ, but bọ́n ṣe fẹ́ tàwọn ni pé lọ́jọ́ yẹn n táwọn fẹ́ nìyẹn pé tá a bá mọ̀ pa fẹ́ celebrate birthday àwọn on the 27 ni.
Ok. Ok.
Wọ́n lọ fẹ́ máa wo ìgò wáìnì lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan báyìí.
Ah, ok.
Ìyẹn ni pé àní lè mú lọ́tọ̀ọ̀tọ̀, kò ní sí pé ẹnìkan wá sí duty lánàá ó ti mú lánàá, ẹnìkan mú lọ́la wọn.
Bẹ́ẹ̀.
Wọ́n ní gbogbo wa àwọn fẹ́ máa wò wá báyìí ká gbé lọ́wọ́.
Ká gbé lọ́wọ́.
Ṣíkẹ́ àti àwọn ìtọ́ bá wà nú ẹ̀ àwọn sì fẹ́ máa rí báyìí.
Kò sí wàhálà.
On the 27.
Bó ṣe máa jẹ́ gangan.
Wọ́n láwọn wàá fẹ́ mọjọ́ tó bọ́ sí ọjọ́ yẹn sáfẹ́ rí àwa mẹ́rẹ̀ẹ̀rin studio.
Bó ṣe máa jẹ́ nìyẹn.
Ṣùgbọ́n máa rí i pé ń gbọ́ Ọlọ́run ṣe Jímọ̀ náà ni. Jímọ̀ olóyin.
Jímọ̀ lóyin.
Ọ̀yá àti Àdùfẹ́, ẹ sáré wá fún wa lóríkì orílẹ̀ ká tó di pé àti ẹ̀ lọ polówó ọjà rárá. Lẹ́yìn ìgbà yẹn kí abájọ tẹ́fílẹ̀ rí gèlè kan lẹ́yìn.
Ẹlẹ́nu sẹ́nu ni. Ẹlẹ́nu sẹ́nu ni.
Káyà mọ́tà sọ ní orí ètò lọ́yẹ̀.
Ẹlẹ́nu sẹ́lẹ́nu kẹlẹ́nu sẹ́nu rẹ̀.
Ẹ wo ìdíje bá gèlè àti Àdùfẹ́ kí lọ́jọ́ àti
Alájì.
Àti ọ̀run láàbí.
Àti ìmúra wọn general bọ̀. Ẹ má gbàgbé pé wọ́n ní kẹ́lẹ́ ẹnu sọ ẹnu kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe etí ò ní di ókè.
Bẹ́ẹ̀ni, mo tiẹ̀ ti ti sọ báyìí.
Ẹ kú ìnáwó aago.
Èmi nìyẹn o.
Ókè, kì í ṣàwa mọ́.
Èmi nìyẹn. Èmi ni mo fọwọ́ mi ra gbọ́.
Ókè, kò ń ṣàwa kò ń ṣàwa nìyẹn.
Kì í ṣe gbogbo wa lára. Èmi ni mo ra nǹkan mi. Èmi nìyẹn o.
First time tá a máa gbé mi nìyẹn.
Èmi nìyẹn o.
Ah, ẹnu ẹgbọ̀n kọ́ mọ́.
Gbọ́n dáadáa, góòlù ni o.
Ah ah, ìṣá náà kí mò ń ṣe é.
Ó ti dà.
Ó ti padà yé mi.
Ó ti yé mi gan.
Ó ti yé mi.
Ó yé mi gan.
Ìṣá náà.
Ọ̀yà, ibo là ń lọ?
Owó dé ni o.
Owó dé onírin.
Ṣé ìdí ìrókò?
Ìdí ọ̀run.
Ọ̀yà, ẹ̀jẹ̀ àlọ́, ẹ̀jẹ̀ àlọ́.
Akọ́dá ayé mo mọ̀ rí bá o. Àṣẹ̀dá ayé mọ̀ rí bá o. Ìbà lọ́wọ́ Olódùmarè ọba tí ń jẹ́ mí ni. Mọ̀rí mọ̀rí o. Mọ̀rí mọ̀rí alámọ̀ tí mọ̀rí ẹ̀dẹ́yàn. Ọ̀yẹ̀yẹ̀ tí mọ̀rí ọpọlọ ẹ̀dẹ́wò. Kábíyèsí Olódùmarè ọba tí ń jẹ́ mí ni, ọba tó pa wá mọ́. Ọba tó mú wá lọ, tó tún mú wa padà wá lọ́jọ́ tí tòní, ọba tí ọjà fẹ́nikẹ́ni sàwátì, ìlàyé aláwùrà tó tún jẹ́ malẹ́kùn ọ̀la, tó jẹ́ malẹ́kùn àlàáfíà, ọpẹ́ yẹlẹ́dùmarè ọba. Mo wá fi kíkí Olódùmarè, mo fi ìkí gbogbo lé pátápátá. Pàtó ti dé o.
Àdúpẹ́.
A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs alákọ̀ọ́kọ́ fún tọjọ́ ti tó oní ti balẹ̀ gùdẹ̀sẹ̀ tí ìgbọ́yín kẹwàá nǹkan fi ìdílé kẹ máa bá wa lọ. Gbogbo mọ́ṣọ́ àkẹsán tí bá ń bẹ níbẹ̀, mo ní ẹ̀ máa ṣàfihàn.
Oṣù àkẹfà.
Ẹ jẹ́ máa relé bàbá tó bí yín ní ọmọ oṣù àkẹsán lé o.
Mo ṣe bẹ́ẹ̀, lówó dé là ń lọ ni.
Ọmọ wọdé náà ló mọ̀ṣọ́ àkẹsán lé.
Ọkọ̀ àrí mo ṣe bó.
Ọmọ oṣù àkẹsán, ọmọ àgbẹ̀bí ewúrẹ́.
Owó dé onírin lọkọ̀ mi wà.
Ọmọ àgbẹ̀bí àgùntàn, bàbá yín gbẹ̀bí ewúrẹ́ tó tún lọ gbẹ̀bí ènìyàn.
Ah, ọkọ̀ àrí.
Bàbá yín ló gbọ̀mọ̀ ènìyàn lọ́nù gbó lọ.
Àwa làwọn èèyàn wà bí ẹranko.
Àwọn bàbá tó bí yín ní ọmọ ẹgbẹ̀bí ayé nìyẹn o. Ọmọ ẹgbẹ̀bí ọ̀run, ọmọ ẹgbẹ̀bí ọ̀run sóhun ni wọ́n kẹ́ríkiri àwọn bàbá tó bí yín ní ọmọ oṣù àkẹsàn, ọmọ wájú ọlọ́kọ̀ tí sówó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ máa ṣe èjì gbára lẹ́kẹ́, ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ tí máa ń tàn yẹbẹyẹbẹ lójú òmìnir, ọmọ káfọ́ ọ̀pá wa káfàjẹ́ wa káwọ́dọ̀ panu kàtúndà jẹnu káwọ́ fọ gèdègèdè ọwọ́ wa kọ́ délé sẹ́rin nílé ọlọ́kọ̀, ọmọ àgbẹ̀bí ayé, ọmọ àgbẹ̀bí ọ̀run, ṣẹ́bọ̀hún ni wọ́n kẹ́ríkiri àwọn bàbá tó bí yín ní ọmọ ọwọ́ délé o. Bẹ́ẹ̀ bá tún fẹ́ kì í dẹnu ilé àwọn bàbá ẹ̀yìn, wọ́n tún ní ọmọ wúrin tún rìn rọ, ọmọ wúkọ́gbìnrin, ọmọ òjòkú gẹ̀rẹ́, ọmọ òjòkú gẹ̀rẹ́ nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ wúrin ìtúrí ìran òní, ọmọ alágbẹ̀dẹ ò bára ọmọ rọkọ̀rọ̀kọ̀ rọkọ̀, ọjọ́ alágbẹ̀dẹ ò bá rọkọ̀ mọ́ tọlọ́kọ́tàlá wọ́n máa rọrọ̀ lọ́nà oko ni nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ fínàfínà fínà, ọmọ rọwọ́ rọwọ́ rọwọ́, ọmọ rọkọ̀rọ̀kọ̀ rọkọ̀, ọmọ sọ àkẹsàn o, ọmọ sọ àkẹsàn lọ́ọ̀ ní mọ́rìbà, lọ́ọ̀ ní mọ́rìbà lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Ǹjẹ́ bẹ́ẹ̀ bá wá ti fẹ́ sọjọ́ ìbí, àbẹ́ ẹ fẹ́ sọ wọn ayọ̀kọ tàbí kejì ní, ẹ kàn sí wa nílé iṣẹ́ QH Radio, àwọn bàbá yín kẹ́kílẹ̀ bàbá àti yẹyẹ tó bí yín ní ọmọ. Ẹ wá jẹ́ nǹkan lọ́jọ́ bí. Happy birthday to you in advance. Erelu QH Radio títí wa ní. Màmá dáadáa, Erelu títí wa, gbogbo QH Radio family pátápátá, wọ́n.
Wọ́n kí yín happy birthday to you in advance. Ọ̀la ní sọ̀jọ́ bí ẹ̀yin. Ọjọ́ náà wá bá yín láyé, á bá yín láyé èrèrè ni. Ṣáájú ọjọ́ náà, àbúrò onídé. Lẹ́yìn ọjọ́ náà, ìbànújẹ́ kéré tóbi ò wá níjẹ́ títí yín lágbára Ẹlẹ́dùmarè ọba. Àkíyín happy birthday to you in advance. Erelu QH Radio, gbogbo QH Radio crew pátápátá ló ń kí yín o pé gbàdúrà ọjọ́ kan ni. Ǹjẹ́ bí wọ́n bá wá bí yín, bí wọ́n bá wá bí yín o, pẹ́tà ní kéwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Àdùnfẹ́ lóyìn lòun tí wọ́n wí, aládùnfẹ́ lóyìn lòun tí wọ́n sá ni àpọ́nbẹ́kọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni. QH Radio International Center lèmi kúkú ń ṣe yèyé pèdèpèdè.
Ìjọbalẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá.
DJ Babji, láì gbàrà wá lásìkò, kí a sáré fi ẹsẹ̀ kan dé iléeṣẹ́ OEA.
ọ̀dọ̀ Bẹ́ẹ̀ ni.
Tá a bá ti ṣàlàyé nǹkan tí wọ́n ṣe ń bẹ̀ tán, ká bó sórí ọ̀rọ̀, because ọ̀rọ̀ tí sisi nọ́ọ̀sì la mú wa, ó ní nǹkan kan tí wọ́n tún ta wá lólobó lórí ẹ̀. A dẹ̀ máa ń sọ fáwọn èèyàn pé ọ̀rọ̀ tí wọ́n bá pè wá sí kò wúlò fáwa, torí pé tí wọ́n bá sọ fún wa, gbogbo èèyàn ló wúlò fún, kò ṣàwà ló wúlò fún. Ẹ̀yin èèyàn, ẹ má gbàgbé nǹkan tá à ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA Herbs, àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ṣe lọ́nà tìgbàlódé. Ewé àtegbò náà ni wọ́n lò, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ẹ rò pé oògùn òyìnbó ni, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ń gbẹlura báyìí, gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn tó wà lára yín, ó máa bá yín yọ kúrò lọ́wọ́ kan ni. Ẹ gbọ́ polówó wọn, lẹ́yìn polówó a máa wá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ń lé iṣẹ́ yẹn gan. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún iléeṣẹ́ OEA. Àwọn nọ́mbà tí ẹ gbọ́ ní orí ìpolówó yẹn, nọ́mbà iléeṣẹ́ wọn náà di o. Ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan là ń fẹ́ bá sọ̀rọ̀, ìdí nìyẹn tá a fi máa pe nọ́mbà ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ gangan fún yín, kẹ́ ẹ lè pè wọ́n, kẹ́ ẹ complain irú àìsàn náà tàbí àrùn tó fẹ́ sápamọ́ sí yín nínú ara. +34, nọ́mbà wọn nìyẹn, nọ́mbà yẹn tó ní iléeṣẹ́ OEA nìyẹn o, 603840850, +34 603840850. Lẹ́ẹ̀kan sí, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn tó DJ Babji.
Bàbá.
A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tẹ́lẹ̀. But àwọn nǹkan tí wọ́n nà sí iwájú wa, òun ni ọ̀rọ̀ sísí nọ́ọ̀sì. Ṣé ẹ mọ̀ pé lọ́jọ́ sí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pariwo nọ́ọ̀sì, tí wọ́n ń pariwo nọ́ọ̀sì, kò sí ẹni tí kò bá nọ́ọ̀sì káànú pé ọmọ ọlọ́mọ tó jẹ́ pé iṣẹ́ òòjọ́ tiẹ̀ ló ń ṣe.
Ló ń ṣe.
Pàápàá jùlọ nígbà tí wọ́n sọ pé auxiliary nurse ni, tí wọ́n wá sọ pé ìyẹn gangan náà fẹ́ lò against ẹ̀ pé kò mọṣẹ́. A ti sọ́rí pé bí ò bá tiẹ̀ mọṣẹ́ ṣe bí wọ́n pè é ṣiṣẹ́ ni, jẹ́jẹ́ ló jókòó. Pé ká mọ̀ torí pọ́jọ́ auxiliary, àìmọye auxiliary tó mọṣẹ́ ju nọ́ọ̀sì, tó mọṣẹ́ ju nọ́ọ̀sì gidi míì lọ. So orí ọ̀rọ̀ yẹn là ń lọ, ṣùgbọ́n kó tó nípa àlọ́ ẹja sáré kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà. Now, ẹ já kí mọ́mí wa Mrs Oyeleye Sherifat Bọ́láńlé pé wọ́n káàbọ̀ láti USA. Akí láti USA, A kí Evangelist Stephen láti UK pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ bàbá.
Àwa kí Chief Mrs Adébọ́lá Arẹ́sìn Ọbáfẹ́mi, Yèyé Mòfin.
Ìyá Bẹ́ẹ̀ ni.
QH Radio.
QH Radio yányán, ibẹ̀ lèmi ń dóde torí mi fẹ́ jẹ fine.
Fáìnì yẹn tiẹ̀ ni ó jẹ́ nǹkan tí everybody máa ń sá fún.
Bẹ́ẹ̀ ni.
Náà ká bọ́ sí apá kejì bí náà, ká wo àwọn èèyàn tí wọ́n wà ń bẹ̀. A kí mọ́mì wa, Lady Adéjọkẹ́ Gíwá David, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀, màmá. Ẹ káàbọ̀ mà.
Adẹ̀kí láti UK làwọn ti bá wa sọ̀rọ̀. A kí Mr Adéwùmí, a kí wọn káàbọ̀ láti Amẹ́ríkà. Bákan náà la kí Grandma Àfin, Amẹ́ríkà làwọn náà wà, a kí wọn pé wọ́n káàbọ̀. Adẹ̀kí Alájà ní Màṣàun pé wọ́n káàbọ̀ sí orí ètò. Mr Rafiu Ismaila láti China.
Ẹ káàbọ̀.
Mr Seun láti Agége, Mr Ọpẹ́yẹmí láti Spain, ẹ̀gbọ́n Samuel Jayesinmi láti UK.
Ẹ káàbọ̀.
Ayékòótọ́ láti Nàìjíríà as usual. Adẹ̀kí Mr Bashir akínyàn káàbọ̀ láti Poland pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀.
Bákan náà la kí Ọ̀túnba gbogbo ilé, Ọ̀túnba Abdullahi, pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Bí àwọn ìbá tó ṣe ń wọlé, á jẹ́ kẹ́ máa gbọ́. Now bàbá yìí sọ̀rọ̀, wọ́n tó pòwe síbẹ̀. Wọ́n ní nígbà tí nọ́ọ̀sì tí ó wà ní àhámọ́ àwọn ọlọ́pàá, wọ́n ní gbogbo èèyàn ni ó pariwo tí wọ́n sì gbèjà ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ṣé irú nọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀ kó jẹ́ pé ìgbà tó wà lágọ̀ọ́ ọlọ́pàá la rí, àmọ́ ìgbà tí ó jáde.
Ó jáde.
Wọ́n nígbà tó wá jáde yẹn kọ́ ni problem àwọn, bí ó ṣe wípé látìgbà tó ti wá jáde yẹn, kò tiẹ̀ wá sí nǹkan kan tó jọ ọ̀rọ̀ nọ́ọ̀sì mọ́. Wọ́n nípa bambani tó wá ṣe tó dùn àwọn jù ni pé ó tún wá jẹ́ kan lára àwọn tí ilé ẹjọ́ kòrónà ránṣẹ́ pè kó tó di pé wọ́n ti ilé ẹjọ́ náà pé àwọn ìgbà táwọn máa tó padà. Wọ́n ní kò tó wá dáhùn. Wọ́n ní yẹn ló wá ń dùn àwọn pé ìyá tó bí nọ́ọ̀sì, wọ́n dẹ̀ pariwo jáde lásìkò tí wọ́n mú pé kí ló wá dé tí àgbọ̀n kankan mọ́ ń sìn.
Bẹ́ẹ̀ni.
Ẹnì kejì tó wá wà lẹ́gbẹ̀ẹ́ wọn wá gba fóònù, òun tàn wá ní gbogbo tẹ́ ẹ kà sílẹ̀ yìí, ṣé ẹ̀bi nọ́ọ̀sì ni Àbẹ̀bí ìjọba? Tí wọ́n bá ní wọ́n pè yàn nílé ẹjọ́, kò yàtọ̀ sí pé ìjọba ló pè ń tàn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n pè lé ẹjọ́, ìjọba ló pè. Wọ́n ní ṣé nọ́ọ̀sì tí wọ́n pè tí ò lọ, tí ò dáhùn, ṣé òun ló jẹ̀bi ni àbí àwọn tó pè tí ò gbégbèsè?
Àwọn tí ó Bẹ́ẹ̀ni.
Wọ́n ní number one yẹn. Wọ́n ní number two, ṣé nọ́ọ̀sì tó kúrò ní àgọ́ ọlọ́pàá tẹ́nìkankan ò mọ̀, wọ́n ní ṣé nọ́ọ̀sì yẹn ló jẹ̀bi ni àbí àwọn tó mú un tán dẹ̀ fílẹ̀ tí wọ́n jẹ́ kéèyàn ò mọ̀? Ọ̀rọ̀ náà tí a wá fẹ́ di ọ̀rọ̀ argument la fi àrò pé wíwá tá a wá sórí ètò lẹ́nìí, ká tún ti ọ̀rọ̀ náà sáwọn èèyàn wá pé lórí justice tá a ṣe wà pé ọ̀rọ̀ nọ́ọ̀sì tá a gbọ́ yìí, ṣé nọ́ọ̀sì tí a rí mọ́ tàbí kó tiẹ̀ jáde láti wá testify sí gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni ó jẹ̀bi ni àbáwọn tó yẹ kán pe nọ́ọ̀sì àbí kán jẹ́ kí nọ́ọ̀sì gan wá sọ, àbáwọn náà jẹ̀bi? Ṣé nọ́ọ̀sì ló jẹ̀bi bí ó ṣe yọjú síta mọ́ ni àbáwọn aláṣẹ tí wọ́n filẹ̀ tí wọ́n dẹ̀ ń wòran pé ọ̀dọ̀ ta ni ká wá ẹ̀bi yẹn sí? Ó ní nǹkan tá a gbé wá sórí ètò lọ́sàn yìí tó ẹ jẹ́ àná gan látàpá ọ̀dọ̀ tí kó tó di pé a máa lọ sọ́dọ̀ àwọn aráalé.
Ah, Alhaji, ẹ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán lágbèrè.
Àmín, àmín, àmín.
Gbogbo ohun tó jẹ́ wípé ó máa di wípé kọ́ máa wá wa kiri láì ṣe pa àṣẹ nǹkan rere lọ́mọ máa fi wá wa kiri o.
Àmín o.
Wọn ò ní fi nǹkan burúkú wá wa lágbèrè Elédùmarè.
Àmín.
Ọ̀rọ̀ ni wọ́n sọ, ọ̀rọ̀ tó dẹ̀ sọ náà ni wípé ẹ̀bi ta ni, ẹ̀bi ta ni?
Kì í yọjú tí nọ́ọ̀sì ò padà yọjú síta mọ́.
Tí kò padà yọjú síta mọ́.
Nọ́ọ̀sì ló jẹ̀bi ni àbáwọn aláṣẹ?
Aláàjì, tá a bá wò dáadáa, tá a bá fojú sùnùkùn wò ó, tó yẹ pé àwọn Yorùbá ní bí ẹyẹ bá ṣe lọ la ṣe máa sọ̀kò ẹ̀. Èmi ò lè blame nurse. Mi ò lè blame nurse torí wípé ẹni tó bá lójú lójú máa tì ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tá bá dẹ̀ ní ká wò dáadáa, wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ nurse tó yẹ pé ó ti fi nọ́ọ̀sì sí àárín ibi tó jẹ́ wípé ó ti há. Kò sí nǹkan tó lè ṣe mọ́. Ó ti há in the sense that iṣẹ́ ti wà online. Online tí mo sọ ni pé Iṣẹ́ gangan tó ń ṣe, àwọn èèyàn ò believe nínú ẹ̀ mọ́. Débi wípé iṣẹ́ tó ń ṣe, bóyá ló máa lè continue pẹ̀lú ẹ̀ mọ́.
Ìyẹn pẹ̀lú iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ tó ti tó dẹ̀ jíṣẹ́ tó ti ń ṣe tipẹ́ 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 tipẹ́.
Pẹ̀lú tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ tó ṣe ń ṣe tipẹ́tipẹ́. Pé ó wá jẹ́ auxiliary nurse or kò jẹ́ auxiliary nurse, ká kọ́kọ́ wo bí ká kọ́kọ́ gbébẹ̀ yẹn wò náà. Auxiliary nurse, Nàìjíríà láti mọ̀ auxiliary nurse gẹ́gẹ́ bí wípé ẹ bí ọmọọṣẹ́ ni wọ́n nǹkan kan. Ìta bíbà yìí ẹ ní outside bíbà yìí náà, auxiliary nurse pọ̀. Àwọn kì í pè wọ́n l'auxiliary, wọ́n má dàbí assistant ní nínú.
Bíi nursing assistant.
Nọ́ọ̀sì náà làwọn náà, but wọn ò tí gbàgbé àṣẹ tó fi wọ́n tó múnádóko pé wọ́n ti gba oyè nurse, wọ́n ti wà fully, wọ́n lè máa pè wọ́n gẹ́gẹ́ bí nurse. Adẹ̀rẹ̀ auxiliary mi tó jẹ́ pé òun náà mọṣẹ́ gan. Ká wá padà sórí tọ̀rọ̀ nọ́ọ̀sì pé bóyá jíjáde, gẹ́gẹ́ bí mo yẹ sọ, kò sẹ́ni tó lè believe nínú ẹ̀ mọ́, torí pé ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀, a ti ní believe pé nurse wà lára àwọn tó ṣekú pa Mohbad. Nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́, nọ́ọ̀sì ló ṣe gbá, nọ́ọ̀sì ló ṣàwo. Kí irú abẹ́rẹ́ wo lọ fún, irú kinní kan wo ló ṣe, gbogbo ẹ̀ pátápátá gbà tó fi ń gbóná yẹn, a ti believe pé lábẹ́ bó tilẹ̀ wù kórí, ó yẹ ká lè gbọ́rọ̀ lẹ́nu nọ́ọ̀sì. Àmọ́ nígbà tí ó tún wá yá, n tá à ń gbọ́ ni wípé abẹ́rẹ́ tetanus àti painkiller ló fún kinní kan kinní kan. Wọ́n tún ro gbogbo ẹ̀ lọ, wọ́n fẹ́ dẹjọ́ yẹn lé lórí ni. Gbogbo àná làjáde pé ká má jẹ́ kó dẹjọ́ yẹn lé lórí.
Pé kó má rí bẹ́ẹ̀.
Kó má rí bẹ́ẹ̀. But mistake tí mo wá rí pa àṣẹ náà ni wípé a bá ti jẹ́ kó dẹjọ́ yẹn lé lórí.
Ẹ àwa ò mọ̀ pé bó ṣe máa wá rí rèé.
Ẹ n tó ṣẹlẹ̀ náà nìyẹn.
Ẹ mọ̀ gẹ́gẹ́ bí abiyamọ àti pé ìtara pé à jẹ́jẹ́ lọmọ ìjókòó tí wọ́n pè fún iṣẹ́ rẹ̀ ló ń ṣe.
Tí wọ́n pè
Ṣe mọ̀ kò sẹ́ni tó mọ ìgbẹ̀yìn ọ̀rọ̀ yẹn pé bó ṣe máa wá rí rèé.
Òun ni mo sọ pé ká nípa àti mọ̀ ni, a ní bá wọn pariwo yẹn, àti jẹ́ kó dà lé lórí.
The only champion táwọn èèyàn regret pé àwọn tẹ̀lé òun náà ni Prime Boy.
Prime Boy.
Ẹni pé ó ṣe ń pariwo dọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣe ń pariwo dọ̀la.
Ìdí táwọn mo fi sọ pé tí ó bá yá àwọn nǹkan tí mo fi sọ pé bóyá a bá ti má pariwo ni pé ká ní pé a pariwo lórí ọ̀rọ̀ tiẹ̀, tó jẹ́ pé wọ́n wá da ọ̀rọ̀ yẹn lé lórí, mo sọ pé àwọn ọ̀rọ̀ máa ti jáde. Mo sọ wípé àwọn ọ̀rọ̀ máa ti jáde because òun náà ni máa wò kó fẹ́ kó gbé ẹ̀yìn kó jẹ́ kó da ẹ̀yìn tí ò ń ṣe tiẹ̀ kó gbélé òun lórí. Àmọ́ àwọn ìjọba gangan ni wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Ìjọba ni wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kó ṣe. Ìdí tí mo fi mú àwọn ìjọba wọlé ni pé, Alájì, nọ́ọ̀sì yẹn ò lè sọ fún mi pé òun ò mọ géèmù tó wà ńlẹ̀ nígbà tó dé. Sẹ́rí gbogbo àwọn nǹkan tó sọ nínú gbogbo nǹkan tó kọ sílẹ̀ tó ṣe gbogbo ẹ̀, gbogbo yẹn wọ́n form ẹ̀ ni.
Ní gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n nọ́ọ̀sì sọ́ngbà ẹ̀.
Sọ́ngbà yẹn wọ́n form ẹ̀ fún ni pé sọ báyìí, sọ báyìí, sọ báyìí. Òun ni mo fi lọ sórí wípé regret kan ṣoṣo tí a regret ni pé a jáde fún nurse.
Pé à kọ́ mọ́ fìyà jẹ aláìṣẹ̀.
Kọ́ máa fi ìyà jẹ aláìṣẹ̀. Ká nípa tí mọ̀ ní ká tó bá ti da ọ̀rọ̀ yẹn lé lórí, tó bá ti da ọ̀rọ̀ yẹn lé lórí, ṣẹ́mọ̀ wọ́n ń sọ nǹkan tó yẹ kó sọ fún ni, later ló máa jáde, ló máa sọ̀rọ̀ nú tiẹ̀ jáde. Torí wípé ẹ̀mí èèyàn là ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Kì í tún wá ṣe èèyàn lásán, celebrity for that matter.
Wá jẹ́ kan lára àwọn ọ̀dọ́ ọjọ́ iwájú, àwọn ògo ọ̀la Nàìjíríà.
At the end of the day, gbogbo àwọn nǹkan tó ní kí nọ́ọ̀sì sọ pátápátá ló sọ.
Bó jẹ́ ṣe wá disappear yẹn.
Ká ní pé àwọn agbófinró fẹ́ ṣiṣẹ́ wọn ni, wọ́n á ti fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n á ti tẹ̀ nínú Á ti jẹ́wọ́ fún wọn, bóyá ó dẹ̀ ti jẹ́wọ́ fún wọn táwọn náà dọwọ́ bò gẹ́gẹ́ bí n tó wà ńlẹ̀ báyìí, torí kò sẹ́ni tí ó máa wà nírú ipò yẹn tí wọn ò ní sọ wípé tí wọn ò ní gẹ̀ẹ́tì, tí kò ní jáde kó sọ̀rọ̀, kó sọ the main thing, kó dẹ̀ verify ẹ̀kọ́ ní ok, torí àwọn ọlọ́pàá, àwọn agbófinró jẹ́ ká máa mọ̀ wípé àwọn tó wà lórí case wọn lágbára.
Ìyẹn ló dẹ̀ ń bà wọ́n lẹ́rù.
Ìyẹn dẹ̀ ló ń bà wọ́n lẹ́rù. So ìdí tèmi fún wa sọ wípé bóyá ó dẹ̀ ti jẹ́wọ́
táwọn ò lè sọ jáde.
Táwọn ò lè sọ jáde.
Ok, mo gbádùn yín.
Ìdí táwọn ò dẹ̀ lè sọ jáde náà ni wípé ok, bó ṣe jẹ́ bó ṣe jẹ́ lélẹ́ yàbí, ok, wọ́n ti ní kò sọ báyìí, kò sọ báyìí, kò sí wàhálà. Wọ́n dẹ̀ ti verify ẹ̀, wọ́n ti wò pé ok, alágbára ló wà ní díẹ̀, a ní choice, a máa ní láti fi ẹlẹ̀ náà ni. Àmọ́ fọ̀fọ́dá kínní kó má bàa di pé ọlọ́ngbọ́n ta, àwọn ọlọ́pàá gan lè sọ fún pé kó fara pamọ́, kó má jáde, kó má bẹ́ẹ̀ ọkàn sọ̀rọ̀. Òun ni mo ṣe sọ pé mi ò lè blame Nurse Fèyí o, àwọn ìjọba wa lèmi máa blame, but
Pé yíyọjú tó wọ́n yọjú yẹn, pé ẹbí ò sí lọ́wọ́ ẹ̀.
kí la expect? Bẹ́ẹ̀ ni. Ibi tí mo wá ń lọ gangan náà nìyẹn, pé kí la wá expect lọ́wọ́ ẹni tó jẹ́ wípé wọ́n ń kọ script fún ni, gbogbo nǹkan tó yẹ kó sọ ló sọ sí lẹ́nu. Alájì kò ní jáde. Alájì, mi ò rántí dáadáa mọ́, ṣé wọ́n confirm pé nọ́ọ̀sì gangan ni lady yìí gan?
Náà ni a ní auxiliary nurse bó ṣe tẹnumọ́ náà ni.
Ṣé wọ́n confirm pé ń kọ́ṣẹ́ nọ́ọ̀sì lọ́wọ́?
Ẹ no, ó ti kọ́ tán. Nítorí kan try láti sọ náà ni wípé auxiliary ni ó lọ kọ́.
Ni ó lọ kọ́.
Kò ń ṣe kò ń ṣe professional nurse tó lọ sí nursing training.
Kì í ṣe fún gan. Bẹ́ẹ̀ ni, at the end of the day,
Alhaji Tajudeen Adio, ẹ káàbọ̀ sí orí ètò.
Wọ́n confirm ẹ̀ pé ibi tó ti kọ́ṣẹ́, tó ti báyìí kàṣà báyìí káwò.
Kódà wọ́n dárúkọ àwọn ibi tó ti kọ́ṣẹ́ bọ̀ wọ́n jẹ́ ká mọ̀ pé ó lọ kọ́ lọ́dún èèyàn ni, kò ń ṣe pé ó lọ sí nursing school.
Tó ti kọ́ṣẹ́. Ibi tí mo ń lọ lórí ẹ̀ ni pé kẹ́lẹ́ bá mọ pọ́wọ́ kan wọ́ lórí ẹ̀ náà ni. Alájì, tí àwọn ọlọ́pàá tó bá fẹ́ ṣe iṣẹ́ wọn bí iṣẹ́, ok, nurse ó lọ kọ́, níbo ló ti kọ́, kìnnìkan kìnnìkan, wọ́n máa trace ibi tó ti kọ́.
Kódà wọ́n trace ẹ̀, gbogbo ẹ̀ ni a ti kárí. Wọ́n sì pọ̀ lọ kọ́ ni pé kò ń ṣe pé ó lọ sí nursing school, ṣùgbọ́n ó lọ kọ́, ó dẹ̀ ti ń ṣe tipẹ́ before ti Mohbad náà fi ń sọ pé ó dàbí pé nǹkan kan ti ṣe Mohbad kó tó di pé nọ́ọ̀sì dé.
Kó tó dípò débẹ̀
Ó dàbí pé gẹrẹwu náà kàn fòun dí.
Thank you.
Láriwo táwọn èèyàn ń pa ń gbà
làwọn èèyàn pàǹgbà yẹn pé kó má bàa dàbí.
Kán má wàá ti ọ̀ràn mọ́ lọ́rùn.
Ká ní pé nọ́ọ̀sì yẹn wọn ò sọ̀rọ̀ sí lẹ́nu, wọn ò fẹ́ fi dí gẹrẹwu, wọn ò ní wulẹ̀, wọn ò tiẹ̀ ní jẹ́ kí wọn ò ní jẹ́ kọ́rọ̀ ẹ̀ kó lọ fà. Wọn ò ní jẹ́ kọ́rọ̀ ẹ̀ lọ fà nínú case. Òun tún wá ní nǹkan tó wá ń ṣe ń sìn, wọn ò fẹ́ kí òótọ́ ọ̀rọ̀ jáde because wọ́n ti wò pé ok, wọ́n ti pariwo pé kìíní, tí pressure bá fẹ́ mount, tó bá fẹ́ pọ̀ jù lórí ẹ̀, nọ́ọ̀sì máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Lára àwọn plan wọn náà ni gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wípé nọ́ọ̀sì ò gbúdọ̀ jáde sọ̀rọ̀. Bóyá nta pressure tèmi rí pé a tún lè mount náà ni wípé then nọ́ọ̀sì mọ̀ ń pa ẹ̀ kọ́dá tọ́lọ̀ ń bá ṣe tí wọ́n bá dá case ẹ̀, kí wọ́n gbélé lórí pé nọ́ọ̀sì mọ̀ ń pa tó ń ṣẹlẹ̀ yìí. Alájì, tá a bá fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀ tó jẹ́ pé bóyá ibi tá a tún máa channel sí nìyẹn, kí gbogbo wa tá a fight fún nọ́ọ̀sì gbé kò mọ̀ kankan, ká dá padà pé nọ́ọ̀sì ti mọ̀ nǹkan pa ẹ̀.
Nọ́ọ̀sì láàdí ẹ̀ wà á rí mọ́lá àwọn àmọ́ bí ó wá wà.
Alájì, wọn á wá jáde. Alájì, kì í ṣe pé wọn ò mọbi tó wà, wọ́n mọbi tó wà, wọ́n á wá jáde.
Torí ẹni tó fi pèlè ẹjọ́ kòrónà gan tẹ́nìkan ẹnìkan kan ò rí, kò tiẹ̀ yọjú.
Tí wọ́n bá fẹ́ ṣe iṣẹ́ yẹn bí iṣẹ́, wọ́n á wá jáde. Ẹ gbàgbé, kò síbi tó lè wà ní orílẹ̀-èdè ayé yìí, wọ́n máa wá jáde. Tó bá dẹ̀ wá jáde tán, ọ̀rọ̀ máa jáde. So the best thing tá a lè ṣe náà ni wípé àwa tá agbára tá a lò tá a fi fight pé kò mọ̀ kankan pa ẹ̀yẹn náà ni ká wá lòun pé ó dàbí pé ó ti mọ nǹkan pa ẹ̀, wọ́n ní láti pè lẹ́jọ́.
Because ẹrù ọ̀ràn tá a fẹ́ kọ́ gbélé lórí yẹn, ìsìn ni kọ́ wá gbélé lórí, kọ́ dẹ̀ tá àgẹ̀ pé òun náà mọ̀ nípa ikú yẹn, pé wọ́n jọ plan ẹ̀ ni. Because a ti wò pé bóyá kò mọ̀ nǹkan kan pa ẹ̀, wọ́n fẹ́ yí lé lórí ni. Òun náà yẹ kó ti wá máa jáde, kó ti sọ̀rọ̀. Tó bá yẹ pé lóòótọ́ pé kò mọ̀ nǹkan kan, ó kọ̀ dákẹ́ just like that, kò dẹ̀ sọ anything mọ́. There is a foul play somewhere. Wọ́n ti gbé wa mọ́ra níbì kan, Alhaji. Ibi tó dẹ̀ ti gbé wa mọ́ra náà ni wípé gbogbo kíní yẹn, wọ́n stage ẹ̀ ni. Gbogbo èmi ni nọ́ọ̀sì yẹn gangan, wọ́n stage ẹ̀ ni. Ṣé irú celebrity lọ́ máa sọ nǹkan kan lè ṣe celebrity kankan ni pé nọ́ọ̀sì lọ kọ́kọ́ fẹ́ pè, Alhaji? Nọ́ọ̀sì kọ́ ló máa pè náà. Tí wọ́n bá gbé lọ sí hospital, wọ́n á pe doctor ni pé kó wá treat ẹ̀. Èló ló fẹ́ san fún doctor? Èló ni doctor fẹ́ gbà? Doctor ṣàwà ń bẹ̀ tó lè treat patient ńlẹ̀ ẹ̀. Ó ṣe wá jẹ́ auxiliary nurse lọ pè? But definitely wọ́n fẹ́ fi cover up gbogbo àwọn nǹkan wọn ni. Tá bá dẹ̀ wò dáadáa, ìgbà tí nọ́ọ̀sì yẹn tó ti jáde, tó ti ń sọ̀rọ̀, ó ní stage tóun bá Mohbad.
Nígbà tó ń débẹ̀.
Tóun débẹ̀, ó ló ti get worse.
Ìyẹn stage tó ń fúnra àwọn bá.
Tóun bá. So definitely, Alhaji, nǹkan kan wà tí ò tó ń cover up. Tó bá jẹ́ wípé ó fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àwọn wo ló bá ń bẹ̀? Ṣó mention orúkọ wọn? Kò mention.
A gbọ́ pé ó mẹ́sàn.
Aha! Àwọn wo ló wà pẹ̀lú ẹ̀ nígbà tí wọ́n débẹ̀? Stage tó wà tó ló wà worst yẹn, kí ni nǹkan, kí làwọn àpẹẹrẹ tó rí? Gbogbo àwọn kìíní wọn ò bóyá ọ̀dẹ̀ ti béèrè tó ti dà sí abẹ́ carpet, tó ti decide pé wọn ò ní gbé jáde.
Ọlọ́run nìkan ló mọ̀ yẹn.
Ọlọ́run nìkan ló mọ̀ yẹn, nítorí wọn ò lè sọ fún wa wípé àwọn ń ṣe investigation láì béèrè gbogbo àwọn vital questions yìí. Àmọ́ torí pé ó ti wà against ẹni tó wà tí àwọn alágbára tó wà in charge yẹn, wọn ò sọ àwọn ọ̀rọ̀ yìí jáde fún wa mọ́.
Grandma Wórìndé JP, ẹ káàbọ̀ láti UK.
The best thing tá a lè ṣe náà ni wípé Ọlọ́run á fún wa lágbára, Ọlọ́run á dẹ̀ dá ẹjọ́ ìpadà sí ilé ẹjọ́. Wọ́n need láti gbé nọ́ọ̀sì yìí jáde padà. A need láti ṣe rí ẹjọ́ tá à ń gbé yìí. Ẹ gbàgbé pé nọ́ọ̀sì ò mọ nǹkan kan pa ẹ̀, nọ́ọ̀sì mọ nǹkan pa ẹ̀. Ó wà lára àwọn caucus tọjọ́ plan ẹ̀. Alhaji, auxiliary nurse ni o.
Ṣùgbọ́n gbogbo àwọn ẹbí nọ́ọ̀sì náà ń tẹnumọ́ gbà yẹn lọ́hùn pé ẹ ṣàánú àwọn ọmọ, àwọn ọmọ kankan pa ẹ o.
Ẹ ṣe rí ẹ, Alhaji, ẹ gẹ́gẹ́ bí ìyá mi ṣe máa ń ṣe.
Ṣé ká sọ pé orí fẹ́ di bí báyìí ni àbí báwo?
Ẹ gẹ́gẹ́ bí nǹkan tí bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tí ìyá mi máa ń sọ, wọ́n á ní ó máa ń tó stage ibì kan tó jẹ́ bíi pé èèyàn máa ń trust èèyàn mọ́.
Torí gbogbo èèyàn ló tẹ̀lé nọ́ọ̀sì pé ẹ ṣàánú nọ́ọ̀sì o.
Ẹni mo trust ẹ̀, kò lè ṣe báyìí, kò lè ṣe báyìí. Tó bá jáde, tó bá lóhùn ṣe nǹkan, ó ti bójú ń tọ̀hún jẹ́. Lóòótọ́ wọ́n jẹ́rìí ọmọ wọn, gbogbo family ẹ̀ wọ́n jẹ́rìí pé kò lè ṣe bẹ́ẹ̀, kò lè ṣe gbá, kò lè ṣàwo. Àmọ́ pẹ̀lú ìwà tí ó wù yìí, ó ti ṣò wípé òun náà wà lára àwọn tí wọ́n plan kínní.
Alájà Bùnmi àti ìyá àwọn boys, a kì í pé ẹ káàbọ̀ sórí ètò. Níta ń gbé yẹ̀wò lórí ètò fẹ́yìn tó jẹ́ pé ẹ ṣe ń wọlé, òun náà ni ọ̀rọ̀ nọ́ọ̀sì. Òun ni àwọn èèyàn kan náà bẹ̀rẹ̀ sí bára wọn jiyàn lé lórí. Ẹnìkan mú síta wípé nígbà tí ọ̀rọ̀ nọ́ọ̀sì tí wọ́n dárúkọ ẹ̀ níjó ní tí Mohbad kú, gbogbo èèyàn ló jà fún wọn. Nígbà tó wọ àgọ́ ọlọ́pàá, gbogbo èèyàn ló jà fún, ṣùgbọ́n nígbà tó yá, ẹnìkan kan ò mọ ìgbà tí nọ́ọ̀sì padà jáde mọ́. Náà wá ń béèrè pé ṣé ó dáa bẹ́ẹ̀ bí nọ́ọ̀sì kan ṣe ṣàdédé di àwátì tí wọ́n tún fi pè é lé ẹjọ́ kòrónà tí ò tún fi wá, Tó fi wá di pé àti ẹ̀wà gbúrò ẹ̀ mọ́ láti ẹ̀ tí wàá sọ nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad tó wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n ẹnì kejì ló wá ń sọ fẹ́ni tó sọ̀rọ̀ yẹn wípé ṣé ẹ̀bi nọ́ọ̀sì ni bí ò ṣe yọjú síta mọ́ ni, àbí ẹ̀bi àwọn agbófinró, àwọn aláṣẹ tí wọ́n lè mú nọ́ọ̀sì padà wá mọ́? Òun ló jẹ̀bi ni àbáwọn agbófinró, àbáwọn ìjọba? Òun nìkan tá à ń gbé yẹ̀wò. Ẹ mọ̀ pé ojú tó ń kálukú lè fi rí ọ̀rọ̀ bá ṣe máa ń sọ, ó máa ń yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé, òun látó fi tún sọ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa bọ́rọ̀ bọ̀, DJ Babs J.
Alájì, wọn ò ní lè gbé wá nítorí pé wọ́n ti mọ ibi tí ọ̀rọ̀ tọ́rọ̀ fi sí. Wọ́n mọ ibi tọ́rọ̀ fi sí. Ibi tọ́rọ̀ dẹ̀ fi sí náà ni wípé àwọn alágbára tó wà ní ìjàjẹ́, ó go against wọn, against wọn tó dẹ̀ go against wọn ni wípé tí wọ́n bá fa nọ́ọ̀sì jù, nọ́ọ̀sì àjẹwọ́ ohun tó ń ṣẹlẹ̀, nọ́ọ̀sì àjẹwọ́ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ kí ni tí wọ́n ń prevent? Wọ́n prevent pé kí nọ́ọ̀sì má bàa jẹ́wọ́ náà ni, kí nọ́ọ̀sì má bàa sọ̀rọ̀. Òun ni wọ́n mọ̀ pé ó yẹ káwọn gbé wá, wọ́n mọ̀.
So pé bóyá wọ́n rò pé tí nọ́ọ̀sì bá padà wá, bóyá ó lè
tí nọ́ọ̀sì bá pa, ó máa padà sọ̀rọ̀ because iṣẹ́ wa ẹni iṣẹ́ ẹ, wọ́n sọ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn, iṣẹ́ wa at stake, iṣẹ́ wa at stake. Ibi tóun náà ti fi ń bọ́, iṣẹ́ tóun náà fi ń bọ́ ẹbí, tó fi ń bọ́ ara ni. Òun ni mo fi kọ́kọ́ sọ yìí pé regret tèmi regret lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn ni pé mo regret pé a jà fún
Ah,
wípé kọ́ máa di ọ̀rọ̀ ká ní pé a ti mọ̀ ni, ó yẹ káà náà ti put more fire pé ó mọ nǹkan pa ẹ̀. Irú sí ọ̀rọ̀ máa ti jáde because òun máa dúró nídúró wípé òun ò mọ nǹkan kan pa ẹ̀, á ti sọ̀rọ̀ jáde.
A wá fẹ́ sọ ọ̀rọ̀ tó wà ńbẹ̀.
A wá fẹ́ sọ̀rọ̀ bọ̀ torí pé a ti jà fún, àwọn náà ti wá wò pé ok, wọ́n ti jà fún náà, kò mọ nǹkan kan pa ẹ̀ lóòótọ́. Meanwhile, ó mọ nǹkan. Stage wo ló ba? Kò mention ẹ o. Àwọn wo ló wà nulẹ̀? Àwọn wo ni ó bá sọ̀rọ̀ and all those things? Kò mention gbogbo àwọn kìíní ìfún àwa.
Ṣùgbọ́n dísìn àti kódà pàtó bí nọ́ọ̀sì ṣe wà, ẹnìkan kan ò tiẹ̀ wá mọ̀.
Pàtó tóbi tó wà Bẹ́ẹ̀ ni, ibi tẹ́ ti máa mọ̀ pé ọ̀rọ̀ ti ṣe kinní nìyẹn, ọ̀rọ̀ ti yí.
Spending, ẹnìkan kò mọ ibi tó wà mọ́.
Tó wà mọ́.
So Prime Boy nìkan ló ṣì ń wà ń ta tó ṣe ń tó sọ̀rọ̀ bá tó lè sọ.
Prime Boy dẹ̀ wà ń ta torí wípé wọ́n tẹ̀ ti declare òun pé òun ò mọ nǹkan kan pa ẹ̀.
Ẹ̀yọ́ ọmọkùnrin náà Darosa, kò sẹ́ni tó mọ ibi tó wà.
Aha. So definitely àwọn èèyàn tá a tiẹ̀ mẹ́ta mẹ́nubà yìí, tí àwọn èèyàn bá yọ wọ́n lẹ́nu jù, ẹ má jẹ́ parọ́ fún yín, wọ́n á sọ̀rọ̀. Irú nọ́ọ̀sì yẹn, ká nípa ti mọ̀ ní ta ti dúró lé lórí pé ó mọ̀ nǹkan kan pa ẹ̀, tíṣẹ̀ tí wọ́n ti threatening ẹ̀ pẹ̀lú iṣẹ́ ẹ̀, Alájì á ti sọ̀rọ̀.
Mrs Fọláṣadé, ẹ káàbọ̀ láti Amẹ́ríkà.
Ó máa ti sọ̀rọ̀.
A dẹ̀ kí ọlọ́wọ́ bọ́tìnì pé ẹ káàbọ̀ sórí ètò.
Àmọ́ ó bà ní kò bàjẹ́ o lọ́dọ̀ tèmi o, Alájì. Torí wípé tí ogun bá jẹ lọ, ọgbọ̀n á jẹbọ̀. Tó bá dẹ̀ jẹbọ̀ yẹn, ẹni tí ó rà gan máa san, torí wípé èèyàn lọ́pa. Òótọ́ ọ̀rọ̀ ń dẹ̀ láti jáde, ó ń láti fojú hàn, ó ń láti farahàn, á ń láti mẹni tó ṣe iṣẹ́ yìí. Òun làwọn ò ṣe dákẹ́.
Mr Samuel, ẹ káàbọ̀ o, ajínrere láti Dubai.
Àwọn èèyàn kan ti give up lórí ọ̀rọ̀ yìí.
Ah, rẹpẹtẹ. Kódà percentage àwọn tó ṣẹ́kù bẹ̀ gan-an
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé
kò pọ̀ rárá.
kò sú wa, kò rẹ̀ wá, gbogbo gbà lọ́lọ́run fi ń fún wa ní okun àtagbára. Ibi tó dẹ̀ ń lọ yìí, ẹ má jẹ́ n parọ́ tán yìí, ibi ẹ má jẹ́ n parọ́ tán yìí, ibi tó lápẹ̀rẹ̀ ń sìn ni. Àpẹẹrẹ tó dẹ̀ máa ní náà ni wípé aṣọ wípé àwọn legal team bàbá wọn ò ṣeré.
Wọ́n ṣeré, wọ́n ṣeré.
Gbogbo bẹ́jọ́ yẹn ṣe máa bẹ̀rẹ̀ padà tó máa gbé kúrò ní coroner, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ń ṣe lábẹ́lẹ̀.
Wọ́n ṣeré.
Ẹ kàn lè má gbọ́ nǹkan kan torí wípé gẹ́gẹ́ bá ti ṣe sọ, gẹ́gẹ́ bá ti ṣe dẹ́ mọ̀ pé a fẹ́ káwọn àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ń ṣe ìkà kó máa sabotage gbogbo plans.
Àwọn legal team ò lè ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò ṣe tí wọ́n nìyẹn.
So kí wọ́n ò lè máa fi gbogbo ọ̀rọ̀ léde mọ́ bíi ti tẹ́lẹ̀.
Iṣẹ́ tí wọ́n.
Òun ni mo ṣe ń rọ àwọn èèyàn wa wípé kó má jẹ́ kó rẹ̀ wọ́n, kó má jẹ́ kó sún àwọn. Àwa tá a ti bẹ̀rẹ̀, a ti wà lẹ́nu ẹ̀ ń sìn, ọdún 2 tí ń fẹ́ lọ báyìí, ó ti tábà ti kó nu ọdún yìí, a máa máa kọ ọdún 2 lọ. A dẹ̀ mọ̀ wípé no matter how the case may be, a máa rí justice tá a fẹ́. Justice tá a fẹ́, a máa rí gbà.
Ẹ jáde lè ṣe Renix Connect, ká gbọ́ nǹkan tí wọ́n ní fún wa ń bẹ̀.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rẹ́ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.